Bàbá wa, ẹ jọ̀ọ́, ẹ bá wa dárúkọ yín fún àwọn èèyàn.
Orúkọ mi ni Ṣọlá Fátóbi.
Bàbá wa, ẹgbà tí wọ́n pè wá, tí wọ́n fi ìṣẹ̀lẹ̀ tó wa ní etí, báwo ni ọ̀rọ̀ ṣe jẹ́ gan? A fẹ́ kẹ́ ẹ sọ fún àwọn aráalé tí wọ́n ń wò wá.
Ok, a wọkọ̀ látÈkó látọjọ́ta park. A dẹ̀ ń lọ sí Ìbàdàn, à ń lọ sí Warri.
Ẹ ń lọ sí Warri.
So bá a ṣe wọ mọ́tò ṣe ni yàtọ̀ sí èmi tí mo kàn tí mi sùn àti mama tí wọ́n sùn, ṣe làwọn yòókù sùn. Ká tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, èmi gan tí mi ò sùn àtàwọn tí wọ́n sùn, àmọ́ bá a ṣe dé Ìbàdàn, àkànbára wa nìbàdàn níwájú Guru Maharaji. So Guru Maharaji yẹn lèmi rí tí mo fi tajú fún pé, ah, Ìbàdàn láwa yìí, Warri là ń lọ. Bí immediately yẹn náà ló dẹ̀ ṣe U-turn one way bẹ́ẹ̀. Bóyá ṣe U-turn one way báyìí, ọkùnrin kan ti ń dúró dè ní other side tó fẹ́ gbé. So bóyá fẹ́ gbọ́kùnrin yẹn ní other side lásán fún pé, "No, no, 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 ò lè gbé èèyàn wọn wá, no, no, no." Bẹ́ẹ̀ náà ló ṣe fèsì ọ̀nà ojú ọ̀nà, ó lóun gbé wa lọ village. Bá a ti bẹ̀rẹ̀ sí struggle steering pẹ̀lú ẹ̀. So bó ṣàṣe mo ṣe nǹkan, mo yí ọwọ́ steering mọ́ lọ́wọ́ tó fi di pé ó park wọnú ìgbẹ́, láti wá yọ kọ́kọ́rọ́ mọ́tò káwọn èèyàn tó wá péjọ lé wa lórí.
Ẹ̀yin mélòó ni ẹ wà nínú ọkọ̀?
Àwa márùn-ún.
Ẹ̀yin márùn ẹni ó kì í ṣe inú ibùdókọ̀ gáràjì ni àbí níbo lẹ ti wọ ọkọ̀?
Ibùdókọ̀ gáràjì lọ́jọ́ta.
Ọjọ́ta gangan lẹ ti wọ àbí àwọn sọ́ọ̀lẹ̀?
Dominion Motor ni wọ́n ti gbé, wọ́n ti láti wọ mọ́tò.
Ah, tó gbé àwọn tó pé wọ́n ní ìwé àṣẹ lọ́dọ̀ ìjọba. Ẹni tí wọ́n fún yín ní tíkẹ́ẹ̀tì, tíkẹ́ẹ̀tì náà ni a fi hàn ẹ̀yin aráalé ká bàa lè mọ̀ yí pé 9,000, ₦9,000. Ẹ jọ̀ọ́, bá wa dárúkọ yín.
Balógun, Balógun Méjì Ọpẹ́yẹmí.
Ọpẹ́yẹmí. Ẹbì kan náà lẹ ti jọ wọ mọ́tò?
Bẹ́ẹ̀ni.
Pẹ̀lú tíkẹ́ẹ̀tì ẹ fi hàn wá, ó jọ wáyé pé kì í ṣe pé bóyá ẹ wọ mọ́tò ní ìrònà, gáràjì lẹ ti wọ ọkọ̀ tẹ́lẹ̀ fún yín ní receipt ẹnì kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ ṣé ẹ̀yin náà ẹ ti sùn nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí ó ṣẹlẹ̀?
Èmi ti sùn, èmi tẹ̀ sùn mọ́tò, so mo lè mọ̀ pa bàtí màá lajú, mo kàn yí pé ìgbà yẹn àwọn lọ tẹ̀yìn mọ́ lọ, so àwọn park làyẹn wá gather wa ibi tèmi ti bọ̀dẹ̀ mi ti sùn ní mọ́tò, mo lè mọ bí gbogbo rẹ̀ ti ṣẹlẹ̀.
Ẹ ṣé. Tó bàbá wa, pẹ̀lú táyé fi ojú rí àti tó ṣẹlẹ̀, ẹ̀ ń lọ sí Warri, ó di pé ẹ bára yín Ìbàdàn. Kí lẹ rò pé arákùnrin ìfẹ́ ṣe pẹ̀lú ẹnìkan tẹ́ tó ló fẹ́ gbé?
Ṣẹ́ni bá tẹ̀ ṣe bá ṣe sọ bó ṣe bí iye wa ṣe sọ níwájú Guru Maharaji báyìí tí mo pariwo pé, "Ah, Ìbàdàn la máa wá yìí," bẹ́ẹ̀ náà ló dẹ̀ ṣe U-turn immediately lórí one way yẹn. Bó ṣe ṣe U-turn immediately lórí one way yẹn.
Orí one way náà ló ti ṣe.
Ló sáré ṣe U-turn yẹn. So ẹnìkan dúró dè ní other side of the road, ó wá fẹ́ gbé ẹni yẹn. Mo wá sọ pé ò lè gbé passenger mọ́ wa.
Driver tó gbé yín, ṣé Yorùbá ni àbí Ìgbò àbí Haúsá?
Ah, Ìgbò ni, òun náà ló jókòó mẹ́yìn, òun nìyẹn mẹ́yìn yo, Ìgbò ni. So bí a ṣe pariwo wọn báyìí tí ò lè gbé ẹni yẹn, ó kàn wọnú ojú ọ̀nà. So àwa sọ pé bó ló ń lọ, bó ló ń lọ, ó ló ń gbé wa lọ village. Village ibo? Bí mo ṣe bẹ̀rẹ̀ sí lọ steering mọ́ lọ́wọ́ tí a fi rí stop nìyẹn. So bá a ṣe stop báyìí, kò tiẹ̀ tó, kò tó 3 minutes, yóò tó 3 minutes.
Kò tó bẹ́ẹ̀ sà.
Ọlọ́pàá kankan yọ ni, àpẹ ọlọ́pàá. So ẹ mọ̀ pé wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ni. So ọlọ́pàá yẹn wá fẹ́ intervene.
Hold on, hold on.
Àwọn èèyàn ní rárá, pé ká má allow ọlọ́pàá, pé ká pe Àmọ̀tẹ́kùn. So Àmọ̀tẹ́kùn la fi wá pè tá a fi wá wá síbí. If not, ọlọ́pàá yẹn dà yẹn kó fẹ́ pave way fún láti escape, torí ó ti gba kọ́kọ́rọ́ padà lọ́wọ́ mi. Ọlọ́pàá yẹn ti gba kọ́kọ́rọ́ padà lọ́wọ́ mi. Ó dẹ̀ ti ní kọ́kọ́ yẹn jókòó sí di steering, ó ti fi key sí ignition, ó ti clear ọ̀nà fún láti sá lọ.
Ṣé ọlọ́pàá kan náà ni àbí wọ́n pọ̀?
Ọlọ́pàá kan ni.
Ọlọ́pàá kan.
Ẹ so làwọn èèyàn wá sọ pé ká má gba ọlọ́pàá láàyè o, wọ́n máa dojú ọ̀rọ̀ ro, ká pe Àmọ̀tẹ́kùn, ká pa Àmọ̀tẹ́kùn. Bọ́yè fún wa nọ́mà Àmọ̀tẹ́kùn ni ẹ bá yẹ pa Àmọ̀tẹ́kùn, òun ló jẹ́ kọ́rọ̀ lójútùú báyìí. Tó yẹ pa àwọn ọlọ́pàá, ọlọ́pàá yẹn ráàyè ni ọ̀rọ̀ bá ti dàrú.
Ó lè jẹ́ ọlọ́pàá ayédèrú náà, pé torí ẹ rí i pé ọgbà Àmọ̀tẹ́kùn tẹ wáyé, wọ́n ti pe àwọn ọlọ́pàá gan, wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀. Iná ní pé ká ṣọ́ra. Ẹ rí i pé inú gáràjì náà lẹ ti wọ ọkọ̀, ní pé torí tó jẹ́ ọkọ̀ wá lóminú gidi gan nu pẹ̀lú receipt tá a rí tí èsì pé bóyá ẹ wọ ọkọ̀ ní onírònà.
Àwọn ọkọ̀ ní ẹgbẹ́ Títì ojú ẹmọ gáràjì láti wọkọ̀.
Ọmọ wa.
Àwọn àti ìlà àsùn tó ká ká.
Wọ́n ní ẹ̀sùn.
Èmi àti daddy nìkan la sùn.
Ah, ẹ mọ̀ kún oríire ìyá wa o.
Ọlọ́run ṣe.
Ọlọ́run ní já sìnrìn o.
Àmín Ọlọ́run.
Ọlọ́run ní já sìnrìn o. Ṣé ẹ sáà ti pelé?
Àti pélé. Nínú mọ́tò ẹ̀, a dẹ̀ ṣàkíyèsí ó tẹ́ aṣọ sílẹ̀, àwa ò fura. A rò pé bóyá kí mọ́tò má bàa dọ̀tí ni. Ó tẹ́ṣọ yẹn sílẹ̀, ó wà nínú mọ́tò yẹn níwájú, ó wà lẹ́yìn. Mo rò pé aṣọ táwọn yẹn tẹ̀ mọ́lẹ̀ náà fi sùn.
Aṣọ yẹn yìí wà níbẹ̀, ó tẹ sílẹ̀, kápẹ́ẹ̀tì dẹ̀ wà lábẹ́ aṣọ yẹn. Gbà tí àwa dọ́dẹ táwọn Àmọ̀tẹ́kùn gbé wa lọ sọ́nà sókà lọ́hùn ní lọ́wọ́ á rí i pé aṣọ wo lélẹ̀ tẹ̀ tẹ̀ mọ́lẹ̀ ẹ̀ẹ́dẹ̀ ká kíní ní mọ́tò. Àwa kọ̀ wọn mọ́tò ń tiwa ni. So, aṣọ náà wọ́n ti ká wọn jọ wà lábẹ́ mọ́tò ní iwájú àti lẹ́yìn. Àkíyèsí mi nìyẹn.
Tó, ẹ ṣé gan ni o.
He say but na 5,000 I get, so I go come give am the money.
Person wey no know you before.